Múra yẹn wá. Wọ́n ì máa ẹ́dí tẹ̀. Gbé oúnjẹ wá. Jẹ́ kí n wo ibẹ̀. Mo ń bọ̀. Wọ́n lé ẹ̀wà bí wọ́n. Everything, every house. Gbogbo àwọn ilé wọ̀nyẹn pátápátá lẹ́ran wà.
Táwọn.
Tó bá ti lè rí ẹ̀jẹ̀ kára ló máa ṣe fún bàbá fẹ́ àkọ́kọ́. Ẹ ti late now.
Ẹni ẹbí lè pẹ̀lú máa dìde.
Ẹ bá ráyè.
Ẹ kí ni wọ́n ṣe ń ṣe?
Ó dáa, kò sí nǹkan tó ṣe wọ́n o. Bẹ̀ tí wọ́n bá wá fún wọn ní injection tán náà máa fún wọn yẹn náà fún jà.
Ẹ but ẹ ti fún wọn ní kí ló ń pè é?
Gbogbo ẹ wọ́n ti fún wọn.
Dewormer.
Àwọn mọ́mì yẹn ti fún wọn.
Ẹ ti fún wọn. Lẹ́yìn tí mo bá Àkànjí sọ̀rọ̀.
Torí èmi ò sí nílé.
Ó mọ lọ́sí mo bá Àkànjí sọ̀rọ̀. Tó mú mi wá síbí.
Ó tó nínú àti ní because nǹkan tó kọ̀ sí ẹran yẹn ni wípé wọn ò mú yàn dáadáa tí ìyá wọn ló fẹ́ wù. Ìyá wọn yẹn gan wà lẹ́yìn náà, òun ló dẹ̀ rí ìjọba.
Ẹ máa ra oúnjẹ
Ẹ ó ti láàfin.
ẹ tọ́gà ẹ bá wá máa kọ nǹkan tó máa tó máa lọ rà máa tó.
Ẹ̀hẹ́n.
Àwọn kan mú náà wọ́n fà tó ẹ ìjọba wà. Ìbá bẹ́ẹ̀ ń wá déédéé. Tí wọ́n bá wá máa kọ nǹkan tẹ́ máa rà fún yín ẹ̀dẹ́ lọ rà. Màá dẹ̀ sọ bó ṣe máa lò. Torí tó o bá lò dáadáa.
Dewormer,
Multivite kan ló matter, oúnjẹ gidi náà máa jẹ ló matter.
iron, oúnjẹ. Léwu ni. Mo try láti avoid ẹ̀ kó tó dé.
Ẹ lè gbàgbé.
These animals are plenty. Wọ́n máa lu ẹran yìí pa. Ẹ̀yìn brown yẹn ni wọ́n ti fẹ́ lù pa. Wọ́n máa lù pa. Àwọn ẹran kẹ́ran.
Castrated ẹ̀ ni.
Abo ló ń fìyà jẹ yẹn.
Castrated ni.
Wọ́n wá arákùnrin jọ wá.
Bóyá wọ́n ṣẹ̀ dà wọ́n pọ̀ ni. Wọ́n máa mọ ara wọn.
Ẹ jọ má bínú.
Wọ́n máa family ara wọn.
Wọ́n máa lu ẹran yẹn pa.
Tẹ́ bá dà wọ́n pọ̀. Ṣé pé mi tó ti
Gbogbo wọn ni bóyá ó sì ní gbogbo wọn náà máa àtàkì. Tó bá ti máa sùn tó àbí nǹkan. Ẹran yìí àfi wọ́n bá lè lọ ra, bóyá àwọn sọ̀rọ̀ náà yẹn wà lóko. Wọ́n bá lè lọ ra.
Wọ́n wà lóko láàárọ̀ yìí.
Kí ló ń pè? Painkiller.
Àárọ̀ yìí wọ́n.
Wọ́n yọ̀ náà tẹ̀sí tó dé. Wọ́n ti wà pàṣẹ báyìí. Since I was young, my father was a member of a cooperative society when he was alive. And the government is promoting cooperative, and I've seen the goods in cooperative, because when you are all together, you plan together, you don't do it alone, then you have the advantage. We have to sit down together we have a committee, we will sit down, we will plan, we will make it known to the other members at a general meeting once a month. And the general meeting will approve whatever we must have planned, or they will add their own to it. I'm really enjoying being a member of a cooperative society.
Now,
It's cooperative in 1989.
what have you benefited?
Well, I'm enjoying it. I don't have any other job. I'm a farmer. Even though we lost so many animals in 1998, but we are still here and the animals are coming back.
Yes, sir. Another invention.
Government can come to our aid. I know when Governor Jakande was there, he was meeting with the cooperative societies, the fishermen, the boat people, all the cooperative societies. They have certain days when they meet Governor Jakande. Even if the governor cannot meet the cooperative societies, the commissioner or his agents can do it, so that they will know what we are doing. They will know our needs. They will know where they can help us. It's not only in the financial way that they can help us, they can help us in their own administrative way. So I think if the government can come to our aid, it will be better for us.
Fellow cooperators, what kind of advice do you have for them?
My fellow cooperators in Lagos State, to obey the laws of the society, because here we are law-abiding and we are enjoying it.
Thank you very much.
Thank you.
Applications. Farmers, they need assistance of the government, both federal and states. Take our own cooperative, Ojokoro Cooperative, where we rear pigs, and other areas where pigs are reared. There is need for government to come in. In the last 5 or 7 years, there had been constant African swine fever. We have lost millions of naira because we lost so many animals. When you go to other parts of the world, you will see government coming in when there is loss of this magnitude. But in our own case, we just take these dead animals, we bury them, and we forget about the loss. We start afresh. It will be better if government will come in and give assistance. Government is always aware when the swine fever is on. They're always aware. Therefore, they should not fold their arms. They should come to our aid and give us whatever so that farming will not perish. It is one of the cardinal points of our government, both federal and local government, and they should be able to assist us in time of problem. Thank you.
Yes, sir. This international. Okay. Now, what kind of advice? What kind of advice do you have for the government or your fellow cooperators?
Àwọn ti dáhùn yẹn lẹ́ẹ̀kan.
No, ẹ̀yin náà lè ṣẹ́rí tó bá ká mú ọkùnrin kan, ká mú obìnrin
Ó ti ọ̀fẹ́.
kan, ká mú ọkùnrin kan, ká mú obìnrin kan, kò mean pé you understand?
You can add to it.
Yes, you can add to it.
Cooperative.
Like my colleague said, cooperative started years immemorial before we were born, directly or indirectly. When you see people in the villages in those days, they come together, they farm and do all kinds of things. We can liken it to the modern cooperative society. You know, there is a proverb saying, united we stand, divided we fall. Once we sit down together and we exchange idea and look at what and what we can do, we have been doing it and we have been profiting more than a single person rearing his or her own animal. In other words, cooperative is by far better than one person. For instance, in our own place here, the cost of plumbing, we share it among cooperators. Cost of electricity, we share it among cooperators. But if you go to a one-man farm, you will see that that person bears the cost himself. Veterinary doctors, we share the cost. Every overhead cost here, we spread them over cooperators, and that is much more economical. It's a very big advantage than being a sole man farmer.
Ó ti máa bọ̀ níkan pẹ̀lú rù láíláí. Ó ti máa bọ̀ níkan pẹ̀lú rù.
Míkà ló gé náà ẹ̀ lè dákẹ́.
Tẹ̀sí lọ́wọ́ rẹ̀ mi fún mi, ó ti máa bọ̀ níkan pẹ̀lú rù. Ó ti yàrá mi pẹ̀lú rù. Just take one o, just take one.
Forget about see the one wey you this girl take am for me, I say na me get this one.
You just take one mistake.
See this. Yes, na find out for there you go see am.
Alẹ́ tí mo kọ́ pẹ̀lú rù.
Stand up take me.
I tell you, it is my hand be fine.
See,
Ìyá kì mọ̀ wọn mọ́ lọ́wọ́ mi, ìyá kì mọ̀ wọn abùnà ẹ̀rọ mọ́ lọ́wọ́ mi.
you say yes if you wan take am.
Ìyá kì mọ̀ wọn abùnà ẹ̀rọ mọ́ lọ́wọ́ mi sẹ́. Méjì ló wà níbà ìmọ̀lẹ̀ gbà kan lọ́wọ́ ẹ̀ sílẹ̀.
Oh God. Now you take am for my house, you say one na yaki the own. Now I come cut my meat.
Wọ́n ti gbà àwọn ọjà mo ti gbọ́.
Yes, make una come look am o.
Mi ò rí o. Ó ti kọ́ méjì pẹ̀lú rẹ̀ náà níbà yìí.
My God. If you see the street, If you say
Ẹ wá wà.
Ó yá yọ eyín yẹn kó jẹ́ ká wọ̀n.
this I no go like o.
Ẹran ya pẹ̀lú mi ló ń gé bóun náà.
I no go like o.
Eégún lẹ́ ń yọ yẹn ní láìpẹ́.
I dey tell you now.
Why?
Dájú mo ní ká yọ náà.
No, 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 eyín ni tẹ́ bá ti yọ eyín yẹn sílẹ̀.
Báwo ló ṣe wọ́n nígbà tó fẹ́ wọn ni wọ́n ní kí lọ́wọ́ ẹran bẹ̀yẹn náà tí mi tí wọ́n tí mi wọ́n ẹran yẹn.
Eyín rèé, eyín ní kẹ́ fi yọ eyín yẹn.
See the one wey dem give me.
Ṣé mi ò ní ṣá ni?
Rárá o, rárá
See,
Ṣé mi ò ní ṣá?
o.
when the head make I carry am go give am, make e measure it for me.
Tẹ́ bá tẹ máa sọ.
I try go carry am.
Yá kí n ṣe bá bọ̀lẹ̀ ẹ̀tọ́ wọn lọ́dọ̀ bàbá lélẹ̀.
See the one wey dem measure for me.
Tí bàbá lélẹ̀ ìṣẹ́ wọn wọ́n lọ́wọ́ mi.
1.2.
Dem come.
Ah!
Àjàgà.
Ah! Kí n láìpẹ́ o.
Àlọ́ ti kúrú pẹ̀lú ẹ̀bùnú.
When if I okay, wetin do now dey call am?
Bá a gbé sínú ìrùn bẹ̀ járe. Ó dà ẹ́ ọkọ̀ tó wà ní báyìí.
Yeah, na wetin do now? I be for where I put I go
Ta ló mú abọ́ lọ́wọ́ mi ṣe tẹ̀ báyìí wọ́n tọ́ sí i o. Ó dà wọ́n ní lọ́wọ́ tẹ̀.
Maybe the one wey the measure for me, this get measure for me.
Wọ́n lè báyìí fún ọdún ìjọba bàbá mẹ́rin lẹ́rọ.
See, I do this work finish now. I say make I go measure.
Ọmọ ẹ̀mí.
Fún mi bá bàbá tí wọ́n ti sáré sí àwọn
Ayọ̀ láti Àwọn
Ṣé bẹ́ẹ̀ yóò ra ẹran ni?
Ẹ jẹ́ kí n fi àtọ́.
Kẹlẹ fẹ́ bẹ lọ́hùn ẹgbẹ́ ìsàlẹ̀ tó. Bóyá wọ́n fẹ́ pípọ̀ wá fún ẹ. Fi sísàlẹ̀ náà. Àkòrí mo fẹ́ lò ó bí o, Ifá ló ń pa àwọn àpè náà.
The primary functions of the department is mainly the registration, supervision, development of cooperative societies in Lagos State. The position of the Director of Cooperative Services is statutory. The functions and responsibilities of the Director of Cooperative Services is as defined in Chapter 30 of Lagos State, of the Cooperative Societies Law of Lagos State, 1994. So we are guided by the provisions of that particular law, that is the Lagos State Cooperative Societies Law of Lagos State. So primarily, we are involved in the development of cooperative societies, registration of cooperative societies, supervision of cooperative societies, and to that extent, we carry out regular super inspection of the books of registered cooperative societies in the state. And also by the law, my office is empowered to audit the accounts of registered cooperative societies in the state at least once in a year. And where there is dispute, because when 2, 3 people come together, particularly for business purposes and where money is involved, there is the tendency to have conflict. There's provision for conflict resolution within the cooperative movement. My office is charged with responsibility of arbitration, of arbitrating and mediating in conflicts within the cooperative movement in the state. To that extent, we have in place the Lagos State Cooperative Arbitration Panel, so that handles complaints from cooperators, resulting from the business interaction between the cooperative societies in the state.
In a nutshell, sir, we get quite aware that cooperative services in the state or societies, they are involved with money, resources. How do you ensure proper monitoring of these resources towards ensuring probity and accountability?
By nature, cooperative societies are democratic. Their leaders are elected, by them, and they are accountable to them, from time to time. And in case of any suspicion of shady deals within the cooperative society, members have the opportunity of raising such issues at their regular general meetings or extraordinary general meetings, annual general meetings, and so on. And where they are not satisfied, where such issues could not be resolved within the cooperative society, they have recourse, they have the opportunity of complaining, to my office, and we've always taken appropriate action when such matters are brought to our notice.
Coming to the event of today, sir, we just witnessed the celebration of the first International Cooperative Day in Lagos State. What really motivated your directorate, most especially the state government, towards organizing this celebration, sir?
Well, one thing that we've found out in Lagos, within the cooperative movement is that there are a lot of resources at the disposal of the cooperative movement in Lagos State. And people do not appear to recognize, to appreciate the important role cooperative societies are capable of playing in the state. And we believe that we should have a forum where we can showcase the achievements of the cooperative movement in the state, and also an opportunity to also recognize those that have made outstanding contribution to the development and progress of the cooperative movement in Lagos State. In essence, the International Cooperative Day is celebrated worldwide, and it's a forum, where the achievements and the capability of the cooperative movement is exhibited, and there is also to create a forum for cooperative society leaders, to discuss matters of common interest. And we believe that with the high concentration of cooperative societies in Lagos State, we have well over 6,000 cooperative societies in Lagos State. We should, the event, the not being celebrated in Lagos State is really is not good enough, and we just felt that it is high time that the celebration started in the state, and that actually motivated us. It's one, to showcase the achievements of the cooperative societies in the state, and also to reward those that have made outstanding contribution to the progress and development of cooperative societies in Lagos State, and also to create avenue for cooperators, to discuss matters of common interest. And that's exactly what happened at today's ceremony.
Without doubt, sir, this will definitely be an annual event.
Yeah.
In that sense, how do you feel being the first director of cooperative services to organize this such an
Well, it's natural. I feel great, that one has been able to do that. But then, I won't say I have been able to do it. I mean, it's a collective thing. I'm blessed with wonderful officers, because I could not do the mobilization alone. And the members of the cooperative movement in Lagos State have really been wonderful. And our friends in the financial, in the banking industry and other private organizations have also been very, very supportive. I want to tell you that today's program was financed, was funded 100% through private initiative.
Sir, to round up this interview, sir, we want to take a look at how has the cooperative services, how has it been under the present dispensation of Asiwaju Bola Ahmed Tinubu in Lagos State in the past 3 years?
Well, I need not emphasize that. You just said that is the first celebration of the International Cooperative Day in Lagos State, where it's happening for the first time, and coincidentally it's happening during the administration of Asiwaju Bola Ahmed Tinubu. I mean, that is a plus. And one thing is the ability to put the right peg in the right hole has gone a long way in recording this achievement. It is not just this celebration, I mean, the maiden celebration of the International Cooperative Day that will be the first, that is the major achievement of this administration in the area of cooperative development and management. For the first time, we have a standing cooperative arbitration panel, that looks into complaints, within the cooperative movement, conflict resolution within the cooperative movement. For the first time, we have a standing body to handle that. So, I mean, so also we have gone a long way in sanitizing.